ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نحن بالله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاه ومنصب. كل من رام ذلنا من قريب وأجنبي سيفنا فيه قولنا حسبنا الله والنبي. سيفنا فيه قولنا حسبنا الله والنبي. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل. وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله وعلى بركة الله. بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم.
آمين.
نصر من الله، نصر من الله،
نصر من الله.
الفتح قريب، نصر من الله.
الله نصر من الله، نصر من الله.
Olúwa
نصر من الله، نصر من الله. الفاتح قريب، نصر من الله.
A fi orúkọ Ọlọ́run, a fi wá ìṣọ́ látàrí èṣù ẹni ẹ̀kọ́, ẹni ègbé, ẹni làánà. Ọlọ́run kó yí àwáyà ṣaitan.
Àmín.
Orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, òun náà ni a fi wá sójú òpó ní ọjọ́ tèní, lẹ́ni tí ń yin Ọlọ́run, tí ń gbógo fọ́lọ́run, tí ń gbé títóbi fún, tí ń ṣe kábíyèsí nínú ọlá rẹ̀.
Akínyẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́.
Adúpẹ́.
Akínyẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́. Àyìnyẹ Ọlọ́run àwa ń gbógo fún ẹ. Akínyẹ Ọlọ́run tó dojú tìjọ wa.
Allah kí ẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́.
Adúpẹ́.
Àyìn Ọlọ́run àwa
Àwa ń gbógo fún ẹ.
Akíyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Ó dojú ti ìjọ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó dojú ti ẹ̀sìn Islam, bẹ́ẹ̀ náà ló dojú ti amúrùmáwòrán wa Sunna TV.
Alhamdulillah.
Látọdún tá a ti ń bá bọ̀ títí fi di December yìí, èèyàn fi di pé oṣù náà ń di ẹ̀kejìlá tí ń wọlẹ̀, 2025 kì í ń parí lọ. Sunna TV tún kù láàyè, ó tún kù láàyè. Ǹjẹ́ Ọlọ́run wa kí ayìn ẹ́ kíkí yìí la fi kí àwọn olùdásílẹ̀. Ọlọ́run bá wa kí yín, Ọlọ́run bá wa kí yín, kò ní sun yín, kò ní rẹ̀ yín. Gbogbo ẹni tó bá ti gbé ògo Ìsìlámù pé òkè náà lòun fẹ́ máa gbé sí, ohun tó òun òkè òkè náà ni ó máa lọ.
Mashi'atillah.
Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n dì í mú pé kò ní bàjẹ́ bẹ́ẹ̀, látòrí mùsùlùmí fún wa Dr. Sheikh Abdulrahim Shitu Sani.
Atala Allahu umrahu.
Àti gbogbo àwọn tí wọ́n rọ kiri ká wọn, tí gbogbo ẹ̀ fi ń gba ṣíṣe títí dórí àwọn tẹ̀kìnìsí ẹ̀ wa, gbogbo yín la tọrọ fún látòkè délẹ̀. A tọrọ fáwọn àáfàá wa lọ́kan òjọ̀kan tí wọ́n ń gba bí tí wọ́n fi ń jíṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bó ti ṣe pé àti bó ti ṣe yẹ, bá wa san yín lẹ́san olóore. Bákan náà, a tọrọ fún gbogbo àwọn jàmọ́ wa tí wọ́n wà nílé, tí wọ́n mọ̀ pé a lè kí àwọn òbí tó bí wa, àwọn ẹbí wa, àwọn jàmọ́ wa, àwọn alábàáṣe wa, kí gbogbo yín. Gbogbo àwọn àtàwa ń wo Sunna TV tó ṣe wípé àfi ṣeré nígbà kan, àtàwa àtàwọn ẹbí wa, ojú tá a fi ń wo ojú náà ò ní fọ́.
Àmín.
Etí tá a fi ń gbọ́ etí náà ò ní di. Lèmi fi máa ń sọ nínú gbogbo ọjọ́ wípé ẹni bá gbé kó wá wí.
Kó wá wí.
Ẹni bá gbé kó wá wí.
Kó wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Allah, ẹni bá gbé kó wá wí.
Wá wí tìyẹ, ẹni bá gbé
kó wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni bá gbé kó Torí pé ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ilé, ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ òde, ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ayé, ó tún kọ́ mi lẹ́kọ̀ọ́ ọ̀run.
wá wí. Ilé. Ayé.
Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Allah, ẹni bá gbé kó wá wí. Ẹni bá gbé kó wá wí.
Kó wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni bá gbé kó wá wí.
Nam akira wa wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuhu.
Èyí tí yóò máa jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ wa tèní, òun náà ni ọ̀rọ̀ lórí gbólóhùn Ọlọ́run tó sọ fún mi, tó sọ fún wọn náà pé túbú ilallahi taubatan nasuha.
أعوذ بالله من الشيطان الرجيم.
Allahu akbar.
توبوا إلى الله توبة نصوحا.
Wọ́n ní ká sọ pàápàá jùlọ ihun tí ń jẹ́ ìfẹnulọlẹ̀, ìwà ìyọ́nú Ọlọ́run, ìwà àforíjìn, pàápàá ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ àtàwọn májẹ̀mú tó so mọ́ bákan náà, àti ọlá tí ń bẹ fún gbogbo ẹni tí Allahu Akbar. Èyí tá jẹ́ kó yé wa náà ni wípé àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run.
توبوا إلى الله
Bó ti pàṣẹ fún wa pé ká kírun, bó ti pàṣẹ fún wa ká gbáwẹ̀, bó ti pàṣẹ fún wa ká ṣe dáadáa, bẹ́ẹ̀ náà ló pàṣẹ fún wa wípé sẹ́ ìpè ẹ mọ́ṣẹ̀, ẹrú ẹlẹ́ṣẹ̀ ni, Ṣùgbọ́n gbogbo ìgbà ẹ máa ronú kan wípé ẹ padà jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ lẹ́ni tí ń fi ẹnu lọlẹ̀ fẹ́mi Ọlọ́run.
Insha Allah.
Àfa onítìrà jẹ́ kó yé wa wípé àtàwùbà.
ترك الذنب على أجمل وجوه.
Kí là ń pè ní ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀? Kí là ń pè ní ìwá ìyọ́nú Ọlọ́run? Kí là ń pè ní ìwá àforíjì látọ̀dọ̀ Ọlọ́run?
ترك الذنب على أجمل الوجوه.
Òun náà ni kí èèyàn ronú pínwàdà lórí gbogbo ohun tí ń já ṣìṣe. Àwa náà láti mọ̀, ọ̀pọ̀ nínú wa, kò sẹ́ni tí ò mọ̀. Òkùnkùn oníkùn kó nínú mọ̀mọ́nú. Ibi tó kù sí o mọ̀, ibi tẹ́mi náà kù sí mo mọ̀. Àfáà tó bọ́ sérí mímbàr àbí àfáà tó gbé mi kúrò tó ń ṣe wáàsí, wáàsí tí ń ṣe, òun náà mọ èyí tí ń bá ń bẹ̀, ó sì mọ èyí tí ń bá àwọn jànmọ́. Àmọ́ wípé èmi ní tèmi, ẹni Ọlọ́run ni mí, ọwọ́ mi lókè funfun nẹ́nẹ́, ìlẹ́ṣẹ̀, ìwọ gangan lẹ́lẹ́ṣẹ̀.
وهو أبلغ وجوه الاعتذار، فإن الاعتذار على ثلاثة أوجه.
Pàápàá ohun tá à ń pè ní wíwá ìyọ́nú Ọlọ́run, òun náà ni kéèyàn ó fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, tarku zunub ala ajmal wujuh.
على أجمل الوجوه.
Kò ṣetán wípé èyí tí ibi tí mo kù sí ni, ó ṣe ń ṣe kó jẹ́ irọ́ pípa lóró ẹ lọ́rùn, ó ṣe ń ṣe kó jẹ́ mùnáfìkì lóró ẹ lọ́rùn, ẹ̀gàn lóró ẹ lọ́rùn, àbòsí lóró ẹ lọ́rùn, olè lóró ẹ lọ́rùn, ṣìnà lóró ẹ lọ́rùn, ọtí mímu, èyí yòówù nínú gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ láyé, ìwọ náà mọ̀, ó mọ èyí tó jẹ́ àbùkù àléébù ara rẹ. Ó wàá sọ wípé mo ṣe tán Ọlọ́run, mo fẹ́ jù sílẹ̀ ní jújù sílẹ̀ tòótọ́. Ó kọ́kọ́ níbẹ̀ nínú ẹ̀mí rẹ̀.
وهو أبلغ وجوه الاعتذار.
Pàápàá jùlọ ihun tí wọ́n ń jẹ́ ojúlówó ọlá iyì fún ẹni tó ṣe tán tó fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, èyí pé ẹlẹ́ṣẹ̀ tó ṣe tán tó fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀, tó fẹ́ repantí, ó fẹ́ ṣe kí ni? Ó fẹ́ repan ẹ pa ẹ ẹhẹ́n, ó fẹ́ padà, ó fẹ́ jẹ́wọ́ pé mi ì ṣe mọ́.
فإن
Ó fẹ́ wá wá ẹ̀sùkíìsì, ó fẹ́ wá ẹ̀sùkíìsì lọ́dọ̀ ẹni tó ṣẹ̀. Ẹ̀rí ẹlẹ́ṣẹ̀ tó ṣe tán tó fẹ́ wá ìyọ́nú lọ́dọ̀ ẹni tó ṣẹ̀.
فإن الاعتذار على ثلاثة
Wọ́n ní ọ̀nà mẹ́ta náà ni, ọ̀nà mẹ́ta ni a fi ń wa tí ò pé mẹ́rin. Ìmọ̀
إما أن يقول المعتذر لم أفعل.
Àkọ́kọ́ nu, nígbà tó o bá ṣe tán tó o fẹ́ wá ìyọ́nú, o fẹ́ tọrọ excuse lọ́dọ̀ ẹni tó o ṣẹ̀, ibi tó ó àròwò títí tó bá déwájú òǹtọ̀hún, ó mọ̀ sọ wípé wàláhì tàláhì ìyìn bú yín, ẹ bẹ́ẹ̀ kí lẹ ṣe fún mi tí wọ́n fẹ́ bú yín? Dáadáa ló sì bú, ló sọ̀rọ̀ ẹ̀, ló pẹ̀gẹ́ ìró wá dé bá wọ́n á ń bínú sí ẹ, ó máa sọ pé ìyìn bú yín, àbí wọ́n ló gbé kínní mi ì gbé ẹ, mi ì gbé ẹ, má wo ohun tó ń sọ, ẹ má ṣe kínní kan. Ẹ̀rí àkọ́kọ́ òun náà nìyẹn pé èèyàn ó fẹ́ fi irọ́ fi gbé e láti máa fẹ́ sọ fún tọ̀hún wípé nǹkan báyìí tí wọ́n ní mo ṣe tí ń jẹ́ṣẹ̀ mi ì ṣe é. Ìpele àkọ́kọ́ nu. Ẹlẹ́kejì.
أو يقول فعلت لأجل
Kaza. Ẹlẹ́kejì òun náà ni wípé wàláhì mo gbé lóòótọ́, ṣùgbọ́n kí ló mú mi gbé? Òun náà ni nítorí wípé mo mọ̀ wípé ẹ fẹ́ ẹ̀rí yóò mọ̀ wá yí ọ̀rọ̀ wípé nǹkan báyìí tó jẹ́ ẹ̀ṣẹ̀ mi mo ṣe lódodo, ṣùgbọ́n ìdédé ṣe é nítorí ìfẹ́ ẹnu ọlá sábàbí báyìí ni mo fi ṣe, ebi nípa mi ni mo fi jí, mo fẹ́ sanwó náà ni mo fi gbé, mo fẹ́ sanwó iléèwé ọmọ ló jẹ́ kí n ṣe ẹ́. Yóò mọ̀ wá wí, yóò mọ̀ fi àtàmọ́ mú àtàmọ́. Ó jẹ́ ìpele ẹlẹ́kejì.
أو فعلت وقد أقلعت ولا رابع بذلك.
Jama, ìpele ẹlẹ́kẹta òun náà ni kẹlẹ́ṣẹ̀ máa sọ wípé wàláì àìmọ̀ ni, iṣẹ́ èṣù ni, lódodo èmi náà ni mo ṣe, èmi náà ni mo wá ìyàwó níyàwó, èmi náà ni mo wá, èmi náà ni mo ṣe gbá, àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run ìtúníṣe wú ẹ̀ mọ́. Ẹ̀rí yóò jẹ́wọ́ pé nǹkan báyìí ó bọ́ lọ́wọ́ mi ni, àṣìṣe ni fún mi, mo ti ṣe, ṣùgbọ́n ìtúníṣe bẹ́ẹ̀ mọ́, ẹ yá àfin mi, ẹ foríjì mi. Wọ́n sọ fún wa wípé ìpele ọ̀nà mẹ́ta Téèyàn fi ń wá ìyọ́nú, tẹ́lẹ́ṣẹ̀ fi ń wá ìyọ́nú ẹni tó ṣẹ̀, òun náà ni ẹ.
وهذا الأخير التوبة.
Ṣé wá rí Èyí tí ń jẹ́ ìpele kẹyìn nì, òun gangan là ń pè ní ìwà tútúbá. Mo ṣe nǹkan báyìí o, ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, ìwú ò tún ní sọmọ lọ́wọ́ mi mọ́, èyí tún ní padà síbẹ̀ mọ́, èyí tún ní ṣe é mọ́. Òun gangan là ń pè ní àtàwùbá.
أيا عبد الله.
Ìwọ ẹrú Ọlọ́run, ìrẹ ẹrú tòótọ́ lọ́dọ̀ ọba mi, ọba àlékè ọlá.
إلى الله توبة نصوحا.
Mo pè ẹ́ bí mo ti ń pera mi, bẹ́ẹ̀ náà ni mo ń pe ìwọ etí tí ń gbọ́ mi wípé ó dọwọ́ wa ká tètè sáré. Àsìkò tá a wà yìí, àsìkò tá a ń kanlẹ̀kùn, a wà ní ìparí jùmọ́dà àkhírà ẹ̀rí, a fẹ́ ṣetán, a fẹ́ wọnú rájábù. Àsìkò tá a múra lọ́wọ́ yìí, ẹ jẹ́ á tètè sáré lọ wá tútú bá. À ń parí ọdún kan, ọdún December, ẹ̀yẹn pé oṣù December ló wá yìí, à ń ṣetán láti fẹ́ palẹ̀ mọ́ wọnú ọdún mi, ẹ jẹ́ á tètè sáré lọ wá tútú bá.
قبل أن يقال فلان مات.
Allahu Akbar. Síwájú kí wọ́n tó máa pariwo lé mi lórí àbíléwọ̀ náà lórí pé lágbájá, ẹrú ti tọba rẹ̀ lọ, nítorí pé ọjọ́ kan ó jọ kan tí wọ́n pa fọ́tò tí mò ń yọ, tínú mi ń dùn pé mo múra dáadáa, ẹ yọ mí báyìí, ẹ tún yọ mí báyìí, ọjọ́ kan ni wọ́n kọ rípà sérí fọ́tò ní tìyẹ́ ti tánu.
فلان دفن.
Síwájú kí wọ́n tó mọ wá sọ wípé lantẹ̀rìmọ́ ọ̀rá lìí lágbájá á padà gbé lọ itẹ́ rẹ̀ ní aago báyìí, ní sẹ́zọ̀ ní dízẹ̀ níjọ́, tètè wá tútú bá.
Allah. فلان لا يرى.
Síwájú kí wọ́n tó mọ wá sọ fún wa wípé tàǹsíhàn ti wọ lẹ́nu, gbàtí tàǹsíhàn ti wọ ẹ lẹ́nu, tó ti gba ẹsẹ̀ lọ́dọ̀ rẹ, tó ti gba apá lọ́dọ̀ rẹ, tó ò lè ṣẹ̀ mọ́, ló ṣẹ̀ṣẹ̀ mọ́ àtúbà kò bá mọ́, tètè túbá kan tó sọ wípé lágbájá ò gbọ́ràn mọ́, lágbájá ò ríran mọ́, lágbájá ò lè rìn mọ́, lágbájá ò lè tètè túbá kí gbogbo èyí nì kó tó dé wá sí agboolé rẹ̀.
ولا يسمع. Allah. Tubu ila Allahi nasuha. تب الآن فالباب مفتوح.
Ọmọ ìyá mi, wọ́n ní ilẹ̀kùn wà ní ṣíṣí. Oòrùn díẹ̀ tó kù lókè, ìyẹn àsìkò díẹ̀ tó kù tí èmi tí mo fẹ́ lò láyé, tí wọ́n náà fẹ́ lò láyé, ó tó wa láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, láti yé kó níbi àwọn gángun gángun wérewère tí ń ta àwọn ẹgbẹ́kẹ́gbẹ́ tí ń bà wá níṣe jẹ́, tí ń bà wá lọ́nà jẹ́, tí ń mú wa kọlu òfin Ọlọ́run. Àsìkò díẹ̀ tó kù yìí, ó tó wa láti mórí bọ́ kó bẹ́ẹ̀.
والرب كريم والغفار يناديك.
Wá rántí dáadáa wípé ọba mi, ọba ọlọ́lá, ọba mi, ọba aláforíjìn, ọba mi oníkẹ́, ojoojúmọ́ ní fi ń pè ẹ́.
قل يا عبادي الذي أسرفوا على
Allahu Akbar. Anfusihim.
لا تقنطوا من رحمة الله.
Allahu Akbar. Inna Allaha.
قل يا عبادي الذين أسرفوا.
Ìpè Ọlọ́run, ìpè Ọlọ́run lórí mi, lórí rẹ lójoojúmọ́, òun náà ni wípé gbogbo àwa tá a ṣàbòsí ẹ̀mí ara wa, gbogbo àwa tá a ń jàbá ara wa, gbogbo àwa tá a lòdì sí òfin Ọlọ́run, tá a tẹ̀lé bó ti tọ́ àti bó ti ṣe yẹ, ẹ má jẹ́ ajá tàn mọ́ lórí wípé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ti pọ̀ jù, ǹjẹ́ mo lè ráforíjì? Ǹjẹ́ mo lè ráforíjì Ọlọ́run?
لا تقنطوا من رحمة الله.
Ọlọ́run ní ẹ má jẹ́ tàn mọ́ níbi ìkẹ́ tèmi Ọlọ́run, ń foríjì yín, tún kẹ́ yín.
إن الله يغفر الذنوب جميعا.
Gbogbo bó ti lè wù kẹ́ṣẹ̀ ó tóbi tó, gbogbo bó ti lè wù kẹ́ṣẹ̀ ó pọ̀ tó, èmi Ọlọ́run ọba mo ṣe tán fún ẹrú ẹlẹ́ṣẹ̀ nígbà tó bá wá sáwá bá mi pẹ̀lú ẹni tí ń túbá póun ò ṣe mọ́ láti foríjì yín.
إنه هو الغفور الرحيم.
Nítorí wípé Ọlọ́run ọba, ọba àlékè ọlá, òun náà lọ́ba tí ń ṣe kí ni o, ọba tí ń foríjì ni. Tó bá foríjì ni tán, Yóò sì tún kẹ́ni lé lórí. Ọlọ́run ọba foríjì wá, àtúbà.
Àtúbà.
Ọba foríjì wá, àtúbà.
Àtúbà.
Ẹ̀ṣẹ̀ tá ṣẹ̀ tá mọ̀ pó kéré.
Ó kéré.
Èyí tá ṣẹ̀ tá mọ̀ pó tóbi.
Ó tóbi.
Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíyà.
Sàtíyà.
Ọba foríjì wá, àtúbà.
Allah ọba foríjì wá, àtúbà.
Àtúbà o.
Ọba foríjì wá, àtúbà.
Àtúbà.
Ọba foríjì wá, àtúbà.
Ọlọ́run.
Ọba foríjì wá, àtúbà. Ẹ̀ṣẹ̀ tá ṣẹ̀ tá mọ̀ pó kéré.
Èyí tó kéré.
Èyí tá ṣẹ̀ tá mọ̀ pó tóbi.
Èyí tó tóbi.
Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu. Ọba foríjì wá, àtúbà.
Naam.
Kulluna nukhti'u walakinna khayral khatta'ina at-tawwabun.
Bẹ́ẹ̀ ó dá wa lójú pé gbogbo wa, àtàfà, àtọmọkéwú, àti mọ́mù, àti dàdání, àti alájà, àtàlájì, àtọmọdé, àtàlàgbà wa, gbogbo wa lẹ́rú ẹlẹ́ṣẹ̀.
Masha Allah.
Èyí tá à ń fojú ṣẹ̀ la fẹ́ sọ ni, àbí èyí tá à ń fetí ń ṣẹ̀? Èyí tá à ń fẹnu ṣẹ̀ la fẹ́ sọ ni, àbí èyí tá à ń fọwọ́ ṣẹ̀? Èyí tá à ń fẹsẹ̀ ṣẹ̀ la fẹ́ sọ ni, àbí èyí tá à ń fa abẹ́ ṣẹ̀? Èyí tá à ń fọkàn ọkàn ọkàn fi ṣẹ̀ la fẹ́ sọ ni, àbí èyí tá à ń fẹ̀mí ṣẹ̀? Jẹ́mọ́, ó pọ̀ lọ rẹpẹtẹ.
Walakinna khayral khatta'in.
Pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ ojúlówó, olóore, ọlọ́lá nínú àwọn ẹlẹ́ṣẹ̀, òun náà làwọn ta ni?
At-tawwabun.
Òun náà ni ẹni tí ń fi ojoojúmọ́ tí fi ń fẹnu lọlẹ̀ fọ́lọ́hun lórí àṣìṣe rẹ̀.
Masha Allah.
Jàmá, wọ́n wá sọ fún wa wípé kẹ́ ẹ wá rí àtàwọ́bà
fi shar'i.
Nínú ṣẹ̀ríà Islam, òun náà ni wípé
Tarku dhanbi likubrihi wan-nadamu ala ma farata minhu wal-azima.
Kì í ṣe ká kírun ká máa wá sọ astagfirullah, astagfirullah, astagfirullah nínú atẹ́gùn, kó wá dìde kó máa ṣe la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin nínú atẹ́gùn. Àkọ́kọ́ májẹ̀mú
Tarku dhanbi.
Òun náà ni ẹ̀ṣẹ̀ wo, èwo èwo ló jẹ́ àṣìṣe mi nínú ìgbésí ayé mi? Ó gbọ́dọ̀ mọ̀. Ó wá mú àníyàn pé mo fẹ́ fi ilẹ̀.
Allah.
Yakubu yìí.
Wan-nadamu ala ma farata minhu.
Nítorí kí ni mo fẹ́ fi ilẹ̀? Dàníyàn lọ́kàn wípé nítorí aburú bẹ̀, gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ ó burú pípọ̀, ó sì àṣegbé kan ò sí o, ó sì jẹ́ àṣepamọ́ táburú ẹ̀ padà tó padà jà lórí rẹ̀. Nítorí aburú tí ń bẹ ń bẹ, mo fẹ̀ṣẹ̀ náà lẹ̀, mi ṣe mọ́. Ìpele àkọ́kọ́ nu.
Wan-nadamu ala ma farata minhu.
Ẹlẹ́kẹ̀ẹ́jì, òun náà ni kí o wá kábàámọ̀ lórí pé ha, ohun tí mo ti ṣe kọjá ò mọ̀mọ̀ dà. Hey, mo ti bà ti lágbájá jẹ́, mo ti da ibi iṣẹ́ lágbájá rú, mo ti yọ lágbájá kó ń lé ọkọ. Lóríṣiríṣi àwọn nǹkan tí wọ́n náà mọ̀, ẹnu ló fi ṣe ni, ọwọ́ ló fi ṣe ni, owó ló fi ṣe ni, ipò ló fi ṣe ni, àwọn ẹ̀ṣẹ̀ tó ti kọjá, ọmọ wa kábàámọ̀ lórí ẹ̀ pé ha, àyìnbó ló mú mi ṣe báyìí. Ẹ̀rí àbámọ̀ tó ní agbára lórí ohun tó ti ṣe kọjá, ó jẹ́ méjì.
Wal-azimatu ala tarkil mu'awada. Wa tadaruku ma amkanahu an yatadaraka minal a'mali bil i'ada.
Jàmá, ẹlẹ́kẹ̀ẹ́jì, òun náà ni kó wá ní àdìọ́kàn tó péye, tó gbọngbọ́n lórí wípé ìtún ní padà síbẹ̀ mọ́.
Allah.
Sọmọ ìpele kẹta ni ẹ. Alákọ̀ọ́kọ́, òun náà ni ó fi ẹ̀ṣẹ̀ nílẹ̀, ó ṣe mọ́. Ẹlẹ́kejì, ó kábàámọ̀ lérí ohun tó ti tì síwájú, lérí àwọn ẹ̀ṣẹ̀ tó sì ṣe síwájú. Ẹlẹ́kẹta, ó wà ní àdìọ́kàn tó péye nínú ẹ̀mí ẹ wípé èmi ò tún ní padà dé díẹ̀ mọ́. Ẹlẹ́kẹrin.
Famata ijtama'at hadhihi al-arba'a.
Ẹlẹ́kẹrin, ó máa wá tọpele iṣẹ́ olóore wo ni mo lè máa ṣe Tí ó pa àwọn àṣìṣe tí mo ti tì síwájú rẹ̀. Gbogbo ẹni tó bá ti jẹ́ lẹ́ṣẹ̀, gbogbo ẹni tó bá ti jẹ́ oníṣẹ́ ẹbú, nígbà tó ṣe tán tó lòun ò ṣe mọ́, yóò wá wo iṣẹ́ olóore, ìtẹ̀lé tọlọ́hun àbí ìṣetẹ̀bí àbí ìṣe dáadáa fáwọn tí mo ti ṣaburú sí, ẹni láwọn ìwà kan tí mo lè máa hù tí ó mú ayé àbí Ọlọ́run àbí ẹ̀dá ènìyàn gbàgbé pé ẹlẹ́ṣẹ̀ ni mí, gbàgbé pé mo ti ṣaburú báyìí rí.
Inshallah.
Ṣọmọ òun náà ní ìpele tí ń jẹ́ ẹlẹ́kẹrin. Wọ́n ní nígbà tí famata jtamat.
فمتى اجتمعت هذه الأربع فقد كمل شرائط التوبة وتاب توبة
Nígbà tí ó bá wá gbìyànjú táwọn ìpele mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí tó ṣe déédéé tó dọ́gba, ìgbà náà
فقد كمل
ihun tí ń jẹ́ tútúbà rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ó ṣe kí ni o, ó pé.
وتاب توبة نصوحا.
Ìgbà yẹn lámọ̀ mọ̀ ẹ́ ní ẹni tí ó fi ẹnu lọlẹ̀ tó wá ìyọ́nú Ọlọ́run ní yíyọ́nú tó ṣe kí ni o, tó mọ́ kanga kanga kanga.
شروط التوبة النصوح.
Jàmá, pàápàá jùlọ ihun tí wọ́n ń jẹ́ mọ́jẹ̀mú èyí tó péye nínú ẹrú tó ṣe tán tó fẹ́ ju pájú sẹ́lẹ̀ lórí aburú tí ń ṣe.
الندم على معصية الله.
Òun náà ni ìkábàámọ̀, kíyàn ó kábàámọ̀ lórí àwọn ẹ̀ṣẹ̀ tó ti fi kọlu òfin Ọlọ́run.
أن يغمر القلب شعور بالأسى والحسرة على ما فرط في جنب الله.
Kí là ń pè ní àbámọ̀? Àwọn àáfàá jẹ́ kó yé wa wípé ohun tá à ń pè lábámọ̀ òun ni kíyàn ó kó ìbànújẹ́ tó pọ̀ nínú ẹ̀mí, kó máa dùn ún lọ́kàn, kára máa ta lórí gbogbo àwọn àyìmọ̀ tó ti fi hùwà ìlẹ́kọ̀ọ́ sí Ọlọ́run, àbí bẹ́ẹ̀ kọ́, tó fi hùwà ìlẹ́kọ̀ọ́ sí bàbá, àbí sí ìyá, àbí sí ẹbí.
شعور بالأسى ما شاء الله. شاء
Àwọn ohun tó ti ṣe láti 20 ans ní 15 ans, 10 ans ní 5 ans ní 2 ans ní 3 ans, tó wá padà sẹ́yìn lẹ́ni tí ó fẹ́ máa ṣe ohun tí Ọlọ́run ọba fẹ́, ó ronú jinlẹ̀, ó máa sunkún, ó máa bànújẹ́ lórí ẹ̀.
شعور الثلاثة الذين غلفوا حين ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم.
Jama, ó dà wọ́n ní àfiwé àbí gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí àwọn kan nínú ogun Tabut.
Tabuk.
Ogun Tabuk. Jama, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó ṣe wípé àwọn kan wọ́n tẹ̀lé ànábì lọ sógun náà. Ànábì ti gbọ́kànlé wọn pé wọ́n ń bọ̀, wọn Ọlọ́run ò wá kádàrá pé kí wọ́n ó wá.
Ka'b Maliki.
Jama, wọn wá sógun náà. Nígbà tí ànábì wá ṣẹ́rí kò ní di ogun yìí, ó wá pe àwọn jàmọ́ tí wọ́n ò rí, kí ló dé àárín yìí níbi ogun? Àwọn kan wọ́n rí àwíjàre wí, bàbá mi ní kinní kan, ìyá mi ní kinní kan, nǹkan kan ní kinní kan. Àwọn tó rí àwíjàre wí ni ànábì fi wọ́n lẹ̀. Àwọn mẹ́ta kan àwọn wá wà ńbẹ̀ tó ṣe wípé àwíjàre tiwọn kò yanrantí. Ànábì rí wípé irọ́ ni wọ́n pa, wọ́n fẹ́ wá sógun náà, wọ́n sá, wọ́n fẹ́ wá ni. Jàmá, kí lànábì padà ṣe? Ànábì wá gbé ìbáwí, ìjìyà tó ní agbára, ìfúnpinpin, ànábì gbélé wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni ó gbélé wọn lórí. Ó sọ fún àwọn sàhábà, ẹ má ṣe kí ni o, ẹ má bá wọn sọ̀rọ̀ mọ́, ẹ má bá wọn ṣe mọ́, ẹ má bá wọn jẹ mọ́, lẹ́ni tí fi ń ṣe kí ni o, lẹ́ni tí fi ń fún wọn ní ìnira, ń fúnlẹ̀ mọ́ wọn. Ẹ̀rí níbo lọ̀rọ̀ wọn gbé dúró sí? Nígbà tá a bá bọ́ sí ojú òpó lẹ́kejì, ẹ máa gbọ́. Abẹ́ Ọlọ́run fún èmi àtìrẹ, gbogbo ohun tí ó mú aburú wá bá wa tá a fi ṣiṣẹ́ síwájú Ọlọ́run àbí sọ́dọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, Ọlọ́run mọ́fẹ́ ní kọ ọba foríjì wá àtúbá.
Àmín.
Ọba foríjì wá àtúbá.
Àtúbà.
Ẹ̀ṣẹ̀ tá a mọ̀ tá a ṣẹ̀ tó kéré, èyí tá a ṣẹ̀ tá a mọ̀ tó tóbi, ẹ̀ṣẹ̀ Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Sàtíyà, ọba foríjìn wá, àtúbà.
tó kéré, tó tóbi,
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم.
Allahu akbar.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم.
مقاصدنا Ǹjẹ́ ọlá Muhammadu ní kówó mọ́ wa lára.
Kówó mọ́ wa lára.
Ọlá Muhammad ní kówó mọ́ wa lára.
Kówó mọ́ wa lára.
Ọlá Kùránù ní kówó mọ́ wa lára.
Kówó mọ́ wa lára.
Mọ́wó wá wá mọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀. Mọ́wó wá wá mọ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀. Ọlá Muhammad ní kówó mọ́ wa lára.
Allah Allah Muhammadu ní kówó mọ́ wa lára.
Ní kówó mọ́ wa lára.
Allah Muhammadu ní kówó mọ́ wa lára. Mauti wa wa mautẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀. Mauti wa wa mautẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀. Ọlá Muhammadu ní
kówó mọ́ wa Wa ala salasati.
lára. وعلى ثلاثة، وعلى الثلاثة الذين خلفوا حتى إذا ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم.
Níbi tí a bá ọ̀rọ̀ dé fúnra wa lérí ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run wá fún ànábì, Ọlọ́run kọ́ ànábì máa ń ṣe wípé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú àwọn sàhábà láwọn tí wọ́n dalẹ̀, wọ́n gbọ́dọ̀ wá sójú ogun, wọn ò wá. Ìjìyà tí ànábì yọ fún wọn nígbà náà lọ́hùn, òun náà ni wípé 50 òru, 50 jours, wọn ò ní fi súnmọ́ ìyàwó wọn. Allahu Akbar. Bákan náà àwọn sàhábà, ẹ má bá wọn jẹ, ẹ má bá wọn mu, ẹ má bá wọn sọ̀rọ̀, ẹ pa wọ́n tì.
فاشتد عليهم الضيق والحزن حتى تاب الله عليهم في النهاية.
Ó dàbí kéèyàn ó fìyàn sẹ́wọ̀n. Ìnira wá bá wọn, ìdààmú bá wọn, bàyìbàyì bá wọn, àbámọ̀ wá dé. Ohun tá níbi tá à ń lọ gangan òun náà ni àbámọ̀. Wọ́n wá kábàámọ̀ lórí ohun tí wọ́n ṣe rí ànábì àníṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run wá fi mọ̀mọ̀ wọn lórí wípé ìyà tí ń jẹ wá yìí, ìnira yìí pọ̀, ìfúnpinpin yìí pẹ̀lú bílẹ̀ náà ti tóbi tó, ṣùgbọ́n ó fún má wa. Wọ́n á rí i pé kò síbi táwọn fẹ́ sádi tó kọjá ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n padà sátọ̀ Ọlọ́run. Ọlọ́run padà sọ fún ànábì pé gba tútú bá wọn, gba foríjì wọn. Ànábì wá ṣe kí ni o? Ànábì wá dáwọ́ ìyà náà dúró fún wọn, nítorí wípé Ọlọ́run ọba mi, òun náà ni ọba
Tawwabur Rahim.
Òun lọ́ba tí ń gba tútú bá sì ti ń kẹ́ ni. Jẹ́mọ́, níbo là ń lọ ń bẹ̀? Òun náà ni kéèyàn ó Padà sínú àbámọ̀ lórí àṣìṣe rẹ̀, òpele kan ni tó tóbi nínú májẹ̀mú ìwà tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run.
Al-azmu sadiqu alla ya'uda ila dhanb.
Àdìọ́kàn tó wá jẹ́ ti òdodo, ìpele kejì, kéèyàn ó kó àdìọ́kàn sọ́kàn lérí wípé mi tún ní padà ṣe mọ́.
Allah.
Èyí yòówù ẹ̀ṣẹ̀ tó máa ń ṣe, irọ́ ló máa ń pa, olè ló máa ń jà, ṣìnà ló ń ṣe, ọtí ló ń mu, òun fò gànà ni, àbí bẹ́ẹ̀ kọ́, òun ṣe, òun pẹ̀ gàn, òun ṣe mùnáfìkí. Èyí yòówù nínú ẹ̀ṣẹ̀ tí wọn náà mọ̀ pé ó jẹ́ àdámọ́ ẹ. Ẹ̀rí ó wá sọ fọlọ́run wípé mi ò tún ní padà síbẹ̀ mọ́ nítòdodo, nítorí àwọn àforíjì kan wà tó ṣe wípé bá a ti ń tọrọ àforíjì bẹ́ẹ̀ la tún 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 ṣe. Bó o ti ń gba owó èlé tó ń sọ pé Ọlọ́run, owó pàdúmí mo gbà yìí o, owó pàpùmí mo gbà yìí o, Ọlọ́run wọn ní kò dá o, ètò kò tún wù mí mọ́, Ọlọ́run astafula astafula, àti ìrówó mi mọ́ fi gbà á, kó o lè délẹ̀ ní lè tán báyìí lẹ́kẹ̀ẹ́ náà, o tún tún sáré lọ, ó tún lọ gbà mí. Ẹ̀rí bó o ti ń gbà ló ń tọrọ astafula láì, bó o ti ń gbà ló ń tọrọ astafula láì, àbáwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jọ bẹ́ẹ̀, òun kọ́ la wí o. Ṣẹ̀rí ẹni tí ń ṣẹ̀, tí ń tọrọ àforíjì, tí ń ṣẹ̀, eléyẹn ń ṣe yẹ̀yẹ́ ni. Kódà àforíjì yẹn tí ń tọrọ pàápàá, wọ́n jẹ́ kó yé wa pé àforíjì yẹn gangan tún nídìí àforíjì, àforíjì yẹn gangan tún já sẹ́sẹ̀. Ìwọ kọ́ là ń wí.
Al-azmu ala ta'ati wa ala tarki al-ma'siyati la budda min hadhihi al-azima.
Nígbà tó o bá dé àdìọ́kàn lórí pé ìṣe èyí tó jẹ́ṣẹ̀ mọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí rẹ gbọ́dọ̀ darí síbi ìtẹ̀lé tọlọ́hun nítòdodo.
Wa ala tarki al-ma'siyah.
Ó wàá yí kúrò, ó fi ìwà tó mọ níwà burúkú tó ń ṣe ní tí ó da, ó padà fi sílẹ̀.
La budda min hadhihi al-azimati al-akidati fayakunu at-taibu.
Jàmá, ká tó lè mẹ́ lẹ́ni tó fẹ́ wá tútú bá, yóò ọkàn ẹ gbọ́dọ̀ lé lórí ihun tá à ń sọ yìí pé ètò fẹ́ ṣe é mọ́. Ọkàn rẹ ó lé lórí ẹ̀, ó mú ọkàn rẹ ní gírí pé ètò ní padà síbẹ̀ mọ́. Yóò wá máa jẹ́ ní aago ní aago tó o dúró dúró pé mo fẹ́ túbà, fẹ́ padà sídìí ẹ̀ṣẹ̀ nì mọ́. Wọ́n ní ìmọ̀nì rẹ, ọkàn rẹ, àkídà pé ètò fẹ́ ṣe mọ́, ó gbọ́dọ̀ mú gẹ́lẹ́gẹ́lẹ́.
Kahaddi sayf.
Kódà múmú rẹ ṣẹ́rí, wọ́n ní ọ̀bẹ, idà àbọ̀bẹ ṣẹmọ̀ mọ́ ní ojú tó mú báyìí tó ṣe ń gbé bó bá fi bẹ́ nǹkan báyìí yóò sì gé ẹ̀kẹ́ náà. Wọ́n ní ìgbáyà rẹ, ọkàn rẹ pé kó le, kó mú ní múmú bí ọ̀bẹ ti bí ojú idà ti mọ́ mú ni pé ìtún ní padà sí di ẹ̀ mọ́sẹ́.
Hatta in zalla ba'da dhalika qad yaglibuhu hawa.
Hatta.
Hatta wa in zalla ba'da dhalika qad yablughu hawa.
Jàmá, títí débi wípé ọkàn náà yóò lé ní líle pé kódà bọ́jọ́ bá tún ń lọ wájú, ọdún kan, ọdún 2, ọdún 3, bí ìfẹ́ ẹnu rẹ bá tún ń darí rẹ sórí ohun tó pé ò ṣe mọ́ ni. Ẹ̀rí ìfẹ́ ẹnu rẹ bá fẹ́ padà mọ́ tìyẹ́ sórí ẹ̀, àbí ìlànà ṣèitán tó o fẹ́ mọ jẹ́ pé ṣèitán ń dẹ̀ láàmú lórí ẹ̀, ó ṣe kí ni o, ó máa kọ̀ fún ẹ̀mí rẹ pé ya náfùsì tẹ́kìlá, ìwọ ẹ̀mí mi bẹ̀rù Ọlọ́run, má padà sórí kíní yìí mọ́. Ẹ̀rí ẹjọ́ mọ́ wá fà á mọ́ra yín lọ́wọ́, ẹjọ́ mọ́ jà, nítorí wípé kò sẹ́nìkan tó lè pàṣẹ fún ẹ̀mí ẹ̀ tó kọjá ẹni Ọlọ́run ọba bá ràn lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run mọ́ wá béèrè tó fi ní yẹ̀gẹ̀rẹ̀ padà sórí ihun tí ó ṣe kí ni tó kọ̀ ló ṣe máa ni.
An yaqli'a bil-fi'l.
Elmohim. Elmohimu sáà.
المهم ساعة التوبة العزم على أكيد ألا يعود الذنب.
Pàápàá jùlọ ohun tá a nídìí lọ́dọ̀ lágo tí ẹni tí ń wá tútúbá lọ́dọ̀ Ọlọ́run lágo nì tó ń wá tútúbá nì, ohun tá a nídìí náà ni wípé ẹ̀mí yẹn
ألا يعود للذنب.
Ẹ̀mí yẹn kó lè ní líle pé ọkàn yìí mo pa ẹ́ láṣẹ pé mi tó mutí mọ́.
Àbí ọkàn yìí mo pa ẹ́ láṣẹ pé ìtúnṣe ṣìnà mọ́, àti ṣìnà ojú, àti ṣìnà ọkàn, àti ṣìnà ara, ìtúnṣe kan mọ́. Nígbà tẹ́ ẹ̀mí náà bá le, gbogbo ìgbà tí Ṣètánì bá dé, ó rí wípé ẹ̀mí náà ó mọ kọ̀ fún pé mo ní ìṣe mọ́. Ẹ̀rí nínú ihun tá a pè ní májẹ̀mú kejì tí ń jẹ́ inú tútú bá ní. Ó wáyé lórí àwọn ìjọ kan tí a pè ní Asahabu Sábùtì.
Asahabu Sábùtì. Masha Allah.
Ìṣesí kan ló wáyé lọ́dọ̀ tiwọn náà la fẹ́ fi jẹ́rìí kéèyàn ó ní ẹ̀mí líle pé ihun tí Ọlọ́run ọba kọ̀ fún mi yìí ìtún padà sí díẹ̀ mọ́. Nígbà tí àwọn náà Ọlọ́run kọ̀ fún wọn, àṣà wọn òun náà ni kán máa ṣe pẹ́ṣ, èèyàn pé kán máa lọ mú ẹja lódò, kán máa dẹ́ẹ̀dẹ́ àwọn ẹja. Ẹ̀rí wọ́n á sọ fún wa wípé ọjọ́ kan ó ń jẹ́ ọjọ́ Sátidé nínú àwọn ọjọ́ tó ṣe wípé ọjọ́ ni dàbí pé wọ́n fi mọ́ ṣe ìbádà.
Sátidé
Ẹ̀rí Ọlọ́run wá hánà ọjọ́ ni fún wọn pé ọjọ́ ni kì í ṣe ọjọ́ tẹ́ẹ̀fì máa lọ àti lọ dẹdẹ, tẹ́ẹ̀fì máa lọ láti lọ pẹja. Tọ́ níbo la wá ń lọ ńbẹ̀? Òun náà ni wípé nígbà tí Ọlọ́run fẹ́ wá fi àdánwò sínú ọjọ́ tí ó kọ̀ fún wọn ni, ó wá jẹ́ wípé ọjọ́ náà gangan ṣẹ̀mọ̀ ọjọ́ tí Ọlọ́run bá ti hàn náà, ó dàbí àpèjúwe.
Faharramahu alayhim.
Ó dàbí àpèjúwe àwa mùsùlùmí kí wọ́n sọ fún wa wípé àkókò Jímọ̀ bá tó o, àpèjúwe mò ń ṣe o, àkókò gẹ́gẹ́ bí òfin Ọlọ́run, ó ní àkókò Jímọ̀ bá tó o, ẹ fi ohun tẹ́ ń ṣe ńlẹ̀, ẹ kọrí síbi ìrántí Ọlọ́run, ẹ lọ jọ́sìn. Káwọn kan wá dúró lẹ́yìn wípé báwọn kan bá ti lọ sí Jímọ̀, ṣé wọ́n ó tilẹ̀kùn? Àwa tá a fẹ́ sílẹ̀kùn láago Jímọ̀ ni àwa ó ṣe kí ni o, á tà dáadáa.
Allah.
Ẹ̀rí ọjọ́ Sátidé Ọlọ́run ní ẹ má lọ pa ẹja, ẹ má lọ da ìwọ̀n, èyí pé ohun tá a fi mú ẹja ni ẹ má lọ ní ọjọ́ Sátidé. Àwọn kan mọ́ wá ń gbẹ̀yìn.
Lakinnahum tahlu lakinnahum ihtalu ala amrillah.
Àwọn kan àwọn yapa òfin Ọlọ́run, wọ́n mọ́ wá ń gbẹ̀yìn fi lọ lọ́jọ́ Sátidé ni.
Allah.
Jàmáà, kí ni nígbà tí Ọlọ́run wá hànà ẹ̀ fún wọn pátápátá, kí ni wọ́n wá ń ṣe? Wọ́n wá ń fọgbọ́n, wọ́n ń tara wọn, wọ́n sọ pé àwọn ń tan Ọlọ́run.
Fasaru yad'una shubbak yawm al-jum'ah.
Ọmọ wa lọ ní alẹ́ ọjọ́ Jímọ̀, èyàn pé wọ́n bá ti dẹdẹ ti Jímọ̀ bùṣe, wọ́n tún wá lọ ní alẹ́ ọjọ́ Jímọ̀. Ṣé Sátidé lọ́lọ́run kúkú sọ pé ká má lọ? Wọ́n wá lọ lálẹ́ ọjọ́ Jímọ̀, wọ́n lọ dẹ àwọn pàkúté wọn àbí àwọn fìlé wọn, àwọn ìmú ẹja wọn, wọ́n ó dẹ́ kalẹ̀ ní alẹ́ ọjọ́ Jímọ̀. Sátidé tọ́lọ́run kọ̀ fún wọn, wọn ní wá lọ Sátidé.
Wayajma'uhu yawm al-ahadi.
Wọ́n wá lọ ní àárọ̀ ọjọ́ ọ̀sẹ̀ lẹ́ni tí wọ́n lọ kó gbogbo èrè tí kíní ní mú kalẹ̀ fún wọn.
Allah.
Ẹ̀rí tó sì ṣe wípé Sátidé tọ́lọ́run kọ̀ ni wọ́n ti fi kíní kalẹ̀ láti pé kíní wọ́n ti fi ń dẹ ẹja ni.
Fa'aqabahum
Láti bẹ́ẹ̀ ni Ọlọ́run rí wípé ẹ̀ ń tanra yín jẹ, ẹlẹ́ ń tèmi jẹ. Ǹjẹ́ gbogbo ohun tí Ọlọ́run bá fi wálé àbí gbogbo ohun tí Ọlọ́run bá hànà fún wa tó kọ̀ fún wa pé a gbọ́dọ̀ ṣe, tá bá wá ń dọ́gbọ́n pa ń ṣe é, ẹ̀rí tá à ń dọ́gbọ́n pa ń ṣe, a mọ̀ rò pé Ọlọ́run ò rí wa ni, a mọ̀ sọ pé à ń tan Ọlọ́run ọba jẹ ni, ha àtàn Ọlọ́run jẹ o, gbogbo ẹ̀ ló yẹ sí, gbogbo ẹ̀ ní rí.
Walaqad alimtumul ladhina i'tadaw minkum fi sabt.
Fi sábùtì.
Faqulna lahum kunu
Qiradatan
khasi'in.
Ìbínú Ọlọ́run lérí àwọn ìjọ tá a wí yìí, jàmá, ó pọ̀.
Allah.
Ọlọ́run bínú sí wọn, ó kàlákà wọn, Ọlọ́run làánà wọn pé ẹ̀ẹ́n èmi lẹ fi ń ṣe yẹ̀yẹ́, èmi lẹ sọ pé lẹ ń kùn lórun, lẹ ń dọ́gbọ́n, lẹ ń dọ́gbọ́n. Ọlọ́run bínú sí wọn, kódà wọ́n sọ fún wa pé wọ́n di nǹkan míì, wọ́n di ọ̀bọ.
Allah. Allah.
La ilaha illallah. Ọlọ́run má bínú sí èmi àtẹ̀yin.
Àmín.
Jàmá, èèyàn gbọ́dọ̀ ní àdì ọkàn pé ètò padà sídìí ẹ̀ṣẹ̀ yìí mọ́ nínú tútú bá ló wà. Ẹlẹ́kẹ̀ẹ́ta.
An yaqli'a bil fi'li an dhanb anil dhanbi.
Òun náà ni kéèyàn ó rorí lérí pé nígbà tí mo fi ìwà yìí sílẹ̀, iṣẹ́ wo ní í ṣe tí ń fi rọ́pò ìwà aláàbí yìí?
لأن التوبة رجوع عن المعصية إلى الطاعة.
Bá a bá ní èèyàn wá tútú bá a bá ní à ń wá ìyọ́nú Ọlọ́run, tá a bá ní à ń wá foríjì lọ́dọ̀ Ọlọ́run, èèyàn ó ṣẹ́rí padà kó níbi ìwà ẹ̀ṣẹ̀. Àìmọ̀ kírun rẹ déédéé tẹ́lẹ̀, àìmójútó ààwẹ̀ ọ̀ranyàn rẹ tẹ́lẹ̀, àìmójútó ìyọ zàká nínú owó rẹ tẹ́lẹ̀, àìmójútó ìmọ̀ tẹ̀lé òfin Ọlọ́run tẹ́lẹ̀, ó tètè padà sí ìtẹ̀lé. Ó fi ìwà ẹ̀ṣẹ̀ lẹ̀, ó padà sí ìtẹ̀lé tọ́lọ́run.
وعن السيئات إلى الحسنات.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó wá padà kó níbi àwọn iṣẹ́ aláàbí, àwọn ọ̀rọ̀ àlùfàṣà tí ó da, àwọn ìjókòó tí ó da, àwọn ìrìn tí ó da, ó padà fi iṣẹ́ burúkú rẹ tó ń ṣe sílẹ̀ lọ síbi ẹni tí ó mọ̀ ọ́n ṣe dáadáa.
رجوع عن طريق الشيطان إلى طريق الرحمن.
Ìpààrọ̀ iṣẹ́ rẹ nígbà tó bá wá tútú bá, òun náà ni wípé ojú ọ̀nà tó ń tọ̀ tẹ́lẹ̀ tó jẹ́ ọ̀nà àṣetán, ó tètè ṣẹ́rí padà kó ń bẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń tọ ojú ọ̀nà Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé.
فلا بد من تغيير الطريق وتغيير صحبة السوء.
Lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn á máa pààrọ̀ ọ̀nà.
إن شاء الله.
Ọ̀nà tí mò ń tọ̀ yìí kì í ṣọ̀nà tó dáa, á pààrọ̀ ẹ̀, á tọ̀ ọ̀nà tó dáa, á tọ̀ ọ̀nà tó mọ́ kànga lẹ́sẹ̀kẹsẹ̀. Bákan náà èèyàn máa ń pààrọ̀ ẹgbẹ́ ẹ́, àwọn ìjọ tí mò ń bá rìn, àwọn ìjọ tí mò ń bá ṣe, ìjọ yìí ìní bá wọn ṣe mọ́, ó pààrọ̀ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ìjọ báyìí ló yẹ kí n mọ bá rìn, nítorí wípé gbogbo ẹni tó bá bá ẹlẹ́dẹ̀ rìn àbí ajá rìn, ó di dandan kó jẹ̀gbẹ́. Bó o bá bọ́ mutí rìn, ó di dandan kó o mutí. Bó o bá bólè rìn, ó di dandan kó o jalè. Èmi ń tèmi mi mú mọ́, o sì ń lọ jókòó ní kíjè pẹ̀lú wọn, wọ́n sì ń gbé síwájú, wọ́n ń mú lójú rẹ̀. Bó o pẹ́ títí, ó ṣe kí ni o?
Ó dára wọn.
Padà sí díẹ̀.
أن يعمل صالحا بالفعل مكان سيئات.
Pàápàá jùlọ wọ́n ní ó mọ̀ wá ṣiṣẹ́ rí, àwọn ìmójútó ohun tó yẹ kó mójútó lára òbí rẹ méjèèjì, nínú ẹbí rẹ, àbí ládùúgbò rẹ, àbí lórí ìyàwó, lérí àwọn ọmọ, iṣẹ́ olóore tó mọ̀ wá ṣe tó fi máa pààrọ̀ àwọn iṣẹ́ aláàbí tó ti ṣe kalẹ̀ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ ló máa ṣe.
أن يبدل حسنات صالحات.
Bákan náà àwọn ìwà burúkú ó yí padà, ó sọ di ìwà rere gẹ́gẹ́ bá a ti ṣe sọ.
أن يغير ما كان عليه بدل قول الزور.
Ihun tó wà tó ti wà lérí ẹ̀ látọjọ́ tó pẹ́ tìyẹ ni kó o máa fi kó o máa jẹ́rìí burúkú, kó o máa jẹ́rìí èké. Gbogbo àwọn nǹkan tó bá ti jẹ́ fóònù wọ́n fẹ́ máa supọ̀tì, ó tún máa búra sérí ẹ̀ wà láìtàláì. Ó wá yí padà lẹ́ni pé èmi ò ètò sọ̀rọ̀ burúkú mọ́ o, ètò sọ̀rọ̀ tí ò dá mọ́ o, èmi ò tún jẹ́rìí èké mọ́ o, èmi nísìnyìí mo ti dẹni Ọlọ́run.
يتكلم الحق
Ọ̀rọ̀ rí mo fẹ́ máa sọ, ìwà rí mo fẹ́ máa hù, ìrìn rere ni mo fẹ́ máa rìn. Wọ́n wá ayé ó padà rí lára rẹ wípé o ò ṣe tàná mọ́. Lágbájá tàná kọ́ là ń wò yìí, ó ti di tuntun, ó ti dọmọ tuntun.
يتكلم الحق إذا كان يعثاب.
Wọ́n ní ó máa wá sọ òdodo ọ̀rọ̀ lọ́dọ̀ gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí, wọ́n máa rí ẹ pé ah, eléyìí olódodo ni.
فليجعل من حسناته أن يدعو لهم وإن كان يؤذي الناس عليكم.
Fayakun faliyakun.
فليكن من
Min hasanatihi
من حسناته تقديم النفع للناس.
Ìwọ tó ti jẹ́ni tí ń ní àwọn mùsùlùmí lára tẹ́lẹ̀, gbogbo àwọn mùsùlùmí wọ́n ní ẹni tá a lè pè ní mùsùlùmí, òun náà lẹni tí mùsùlùmí ẹgbẹ́ ń rí àlàáfíà lọ́dọ̀ rẹ̀. Ìwọ tó ti jẹ́ wípé wọ́n ti mẹ́ ní karambà ní tẹ́lẹ̀, Tó yẹ pé àwọn mùsùlùmí ló ní lára, ó wá padà di ẹni tó ṣe wípé ń ṣe àǹfààní, ń ṣe oore fún àwọn mùsùlùmí. Takdimu nafa linnas badalan amala su'i
ya'malu salihan.
Láwọn aburú tó ti ṣe tẹ́lẹ̀, ó máa wá ṣe dáadáa, ó máa fi ìdùnnú fi hàn wọ́n, ó máa ṣe oore fún wọn.
Badalun bi'ati su'.
Jàmá, ó wá yí padà kó nínú àwọn ìjọ tí wọ́n ń ṣe aburú.
Yughayyiruha ila bi'atin hasana.
Ó wá padà máa bẹ pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó o bá ní, agbègbè tó o bá wà tẹ́lẹ̀, kíṣe tó o bá ń lò tẹ́lẹ̀, ibi iṣẹ́ tó ń tó wà tó ṣe pé àwọn lágbájá báyìí lẹ́jọ́ ń ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kú, lọ́jọ́ ń ṣàbùrú, ó yí ipò padà, ó ń pé àwọn eléyìí wọn fẹ́ yí, ó wá wo àwọn tí wọ́n da, àwọn ló ṣe kíni, àwọn ló mọ̀ bá lò.
Bi'atun salihatun
Iduhu ala fi'lil khair, láwọn tó ṣe wípé ó mọ̀ bá lò tí ó mọ̀ jẹ́ àlàáfíà fún ẹ láti fi ṣe kíni o, láti fi yí ìwà ẹ padà. Nítorí wípé tó bá bá àwọn ẹni rere rìn, ìwà rere, ọ̀rọ̀ rere ló máa sọ, ẹ̀kọ́ rere lẹ́ẹ̀máa kọ́ra yín. Nígbà tó bá fẹ́ wá kọ̀ǹsẹ̀yé, jẹ́ kó jẹ́ kọ̀ǹsẹ̀yé tó dáa tí ó tọ́ ẹ sọ́nà dáadáa. Ẹ̀rí àwọn tí o fẹ́ mọ béèrè ọ̀rọ̀, tó fẹ́ mọ fọ̀rọ̀ lọ, tán bá ti jẹ́ ẹni tí làákàyè wọn tó ti yí, tán ti jẹ́ ẹni tó ṣe wípé ìwà láabi ló wà lọ́wọ́ wọn, bí wọ́n bá sọ̀nà, wọ́n bá fọ̀nà ẹ́, bí wọ́n bá ṣamọ̀nà rẹ, ibi burúkú náà ni wọ́n ṣamọ̀nà rẹ sí. Ṣùgbọ́n tó bá ń súnmọ́ àwọn ẹni rẹ, tán bá fẹ́ fún ẹ ní kọ̀ǹsẹ́yìn, tán bá fẹ́ sọ̀rọ̀ fún ẹ, ibi rẹ ni wọ́n mọ̀ tọ́ ẹ sí, ibi sùúrù wọ́n mọ̀ fi mọ̀ ẹ́, wọ́n ní fi ọ̀nà jàgídíjàgan mọ́ gbà fún bàájẹ́ dàrú. Ẹ̀rí gbogbo àwọn eléyìí ni ó sá fún wọn.
Wa idh kanat al-ma'siyatu tata'allaqu bi Adami.
Wọ́n ní gbogbo àwọn ohun tá à ń sọ kalẹ̀ yìí ń bẹ inú rẹ̀ tí ó jẹ́ láàrin rẹ̀ àtọlọ́hun. Ẹ̀rí ẹ̀ṣẹ̀ tó ṣe wípé àárín rẹ̀ àtọlọ́hun ni èèyàn ọ̀tọ̀. Wọ́n ní nígbà tí ẹ̀ṣẹ̀ yìí tó bá wá ṣe déédéé tó jẹ mọ́ ọmọ ànábì Ádámà, èèyàn bí ìwọ náà òun ló ṣàbòsí fún, èèyàn bí ìwọ náà òun ló tẹ̀ lọ́mọ pa, àbí òun ló baṣẹ́ rẹ̀ jẹ́, àbí òun ló ṣe aburú sí, báwo ló ti ṣe fẹ́ yanjú eléyẹn gbà?
Fayabra'a min haqqi sahibiha.
Ẹ̀hẹ́n, fa'in kanati.
Wa fa'in kanat malan aw nahwihi raddahu.
Wọ́n fẹ́ fún wa Wípé gbogbo ẹni tí bá ń wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run, tí ń wá àforíjì, tí ń fẹnu lọlẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run, kó gbìyànjú kó wo gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wípé eléyìí mo fi ṣẹ̀ bàbá mi, eléyìí mo fi ṣẹ̀ ìyá mi ni, àbí eléyìí àwọn ọmọ ìyá mi ni mo fi ṣẹ̀, àbí eléyìí nínú ìjọ wa, nínú jàmọ́ wa ni mo ti ṣẹ̀ ẹ́, eléyìí àdúgbò ni mo ti ṣẹ̀ ẹ́, eléyìí inú ẹbí ni mo ti ṣẹ̀ ẹ́.
ilayhi.
Wá wo owó ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀ ọmọ ìyá rẹ, ó di dandan kó o súnmọ́. Tó bá ṣe wípé ọ̀rọ̀ lórí ilẹ̀ lẹ́jọ́ rà, àbí bẹ́ẹ̀ kọ́, ìwọ o mọ̀ọ́mọ̀ dáadáa pé o ṣàbòsí ẹ̀, òun ló nílẹ̀ náà, ó sì ṣe gbogbo agbára, ó gbà á lọ́wọ́ ẹ̀, wá padà ronú pìwàdà, dálẹ̀ ẹ̀ padà fún. Owó ló dà yín pọ̀, o mọ̀ dáadáa, nítorí wípé èèyàn ò ní ṣàbòsí kó mọ̀ mọ̀ pé òun ṣàbòsí. Èèyàn ò ní mú kan mọ́ kan kó mọ̀ mọ̀ pé ti ẹlòmíì ti tún wọnú tòun. Ẹ̀rí gbìyànjú èyí tó jẹ́ ti alábàágbé rẹ, ọmọ ìyá rẹ, yọ tiẹ̀ fún bẹ̀. Ihun tó o bá fi ṣẹ̀yàn ẹ́, ó ní ó ṣe ń ṣe kó jẹ́ owó, àbí ó ṣe ń ṣe kẹ̀kẹ́ ni, mọ́tò ni, ilẹ̀ ni, aṣọ ni, góòlù ni, ọjà ni, èyí yòówù tó bá ti jẹ́ nǹkan òní nǹkan tó fi tẹ́ fi ṣẹra yín, gbìyànjú kó o yọ ọ́ fún padà pé mo mọ̀ pé èyí tìyẹ ni, gbà á.
Wa in kanat hadda qadhfin makkanahu minhu.
Pàápàá jùlọ, wọ́n ní tó bá wá jẹ́ wípé ihun tó ṣẹlẹ̀ láàrin ara yín ó jẹ́ nǹkan tá ṣe kí ni ó tí ó ní fídíà nínú, àbí ó ní ìfikandíkan nínú, ìmọ̀ bí ti ṣàlàyé ẹgbà ẹ̀rí àwọn ẹ̀san kan ń bẹ tó ṣe wípé Ṣe ń dá padà directly báyìí, tó ṣe wípé a fi nǹkan kan fi dín ní ẹ̀rí ìhun tí wọ́n bá fi dín, wọ́n ní kẹ́ gbìyànjú kẹ́ ẹ jọ sọ láàrin ara yín, nǹkan báyìí ti ṣẹlẹ̀, kò ṣe ń dá padà mọ́, owó báyìí la fi dín. Ẹ̀rí gbìyànjú kó yọ ìwọ̀ oníwọ̀ kó lọ́rùn. Ìwọ náà gangan ni wọ́n fẹ́ dín ni wọ́n fẹ́ fi dín ni, gbére ẹjọ́ kan fi dín. Kò mọ̀ pé bójú bá tẹ̀ tìyẹ́ láyé àbí bí o bá tẹ̀ ṣẹ̀sín láyé, àlìkíámọ̀ rẹ ó ra foríjì, ó rí ìyọ́nú Ọlọ́run.
أو طلب عفوه.
Ẹ̀rí. Bẹ́ẹ̀ bá wá rí wípé eléyìí ẹ báwo la fẹ́ ṣe é gbà, kò àárín nǹkan tá a fi dín, a sì lè gbé kinní náà jó padà fúnra wa, ẹ jẹ́ ká tọrọ àforíjì, ẹ jẹ́ ká yáàfin ara wa. Ẹ̀rí gbóǹtọ̀ òun bá wá dúró dúró pé yáàfin mi, ẹ foríjì mi, ẹ̀rí ó bọ́kùn kan lọ́rùn ẹrú, ẹ yà tètè ṣe, ó ṣe ń jẹ báyìí, yà tètè ṣe, ó gbàwẹ̀ báyìí, yà tètè ṣe. Ẹ̀rí wá tọrọ àforíjì lọ́dọ̀ ẹni tí kò yọ́nú sí ẹ, tí ń bínú sí ẹ, tó ń tọ̀hún bá ti lè gba àforíjì yẹn, tó bá ti gba ìyọ́nú rẹ, ó parí, Ọlọ́run ti yọ́nú sí ẹ. Ṣùgbọ́n ó wá ṣe ẹ̀dá ẹgbẹ́ rẹ, ó ṣe bàbá rẹ, bàbá rẹ ò yọ́nú sí ẹ, ó wá ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, irọ́ o, dìgbà tí bàbá rẹ ó fi yọ́nú sí ẹ. Bẹ́ẹ̀ náà ni lórí ìyá, bẹ́ẹ̀ náà ni lórí ọmọ ìyá, bẹ́ẹ̀ náà ni nínú ìjọ, gbogbo ẹ̀ gbogbo pátá, ó di ọwọ́ èmi àti rẹ ká ṣe kí ni o, ká fẹnu lọlẹ̀ kí ẹ̀dá ẹgbẹ́ wa yọ́nú sí wa, nákọ́lọ́hún tó yọ́nú sí wa. Ọlá tí wá ń bẹ fún wíwá tútú bá lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni wípé
محو السيئات وتبديلها بالحسنات.
Jàmá, ọlá tí ń bẹ fún gbogbo ẹni tó ṣe tán, tó ronú pìwàdà wípé Ọlọ́run, mo wá, mo sá wá bá ẹ láti wá foríjì, láti wá tútú bá ìyọ́nú rẹ Ọlọ́run mọ̀ ń wá. Jàmá, oríire ńlá ni fún. Àkọ́kọ́, yóò di ọmọ tuntun, yóò di ọmọ tuntun, yóò di àtúnbí, yóò wá di ẹni tó ṣe pé gbogbo ohun tí ń jẹ́ ìwà aláàbí, ẹ̀ṣẹ̀ tá a ti kọ́lẹ̀, táwọn mọ̀lẹ́kà ti kọ́lẹ̀ fún, Ọlọ́run ó pa á rẹ́, yóò pa á rẹ́ kúrò ńbẹ̀ fún.
وتبديلها
Yóò wá fi àwọn oore oore ẹni, ó dàbí ẹni tó ti ní zero, tó ti ní zero zero tẹ́lẹ̀, yóò wá fi àwọn, yóò pa á rẹ́, yóò wá fi àwọn pún ẹ̀sìn onínàáfún bí, oníwìtì, onídìísìn bí, oní jama, yóò pa aburú ẹ̀ rẹ́, yóò fi oore rọ́pò fún, yóò di ọmọ tuntun.
تحقيق محبة الله وقربه وفرحه.
Wàfàrùhù. Jama, yóò wá di ẹni tó ṣe wípé ìbínú Ọlọ́run yóò kúrò fún, Ọlọ́run wà nífẹ̀ẹ́, ìfẹ́ Ọlọ́run yóò gògò lórí ẹ̀. Jama, ìdùnnú Ọlọ́run, ìyọ́nú Ọlọ́run yóò máa jẹ́ tọ̀hún. Ọlọ́run ní inna Allaha yuhibbu tawwabina wa yuhibbu
المتطهرين.
Oríire yóò máa bẹ fún níbi ìfẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú ẹ̀.
إن شاء الله. حياة القلب وصحة.
Ziyadatun àbí hayatu ẹ̀hẹ́n.
حياة القلب وصحته.
Wasihatu. Jama, ẹ̀mí ṣẹ́ẹ̀rí, gbogbo ẹni tó bá ti jẹ́ ẹlẹ́ṣẹ̀, ẹ̀mí ò lè gbàyè. Bó o bá tẹ̀ ṣẹ̀yàn pàápàá, o ò lè ní ìfọ̀kànbalẹ̀ nínú ìjọ, o ò lè ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé. Ìwọ náà ẹ̀mí ò mọ dára ẹlẹ́bi pé hey, mo jàǹbá ẹ̀ ni o, hey, mo ṣe báyìí ni o. Ṣùgbọ́n nígbà tí tútú bá ti wá, bó bá wá láàrin èèyàn sí àwa ara wa síra wa, ẹ̀mí wa ó fúyẹ́. Bẹ́ẹ̀ náà tí a bá fi ìwà aláàbí ńlẹ̀ láàrin àwa àti Ọlọ́run, ẹ̀mí wa ó gbàyè. Jàmá, a ní àlàáfíà nínú ọkàn gbogbo ara wa, a máa wà nínú bọ̀nà, nínú ìdùnnú la máa wà lójoojúmọ́.
زيادة الأجر والثواب.
Bákan náà, nínú ọlá tí ń bẹ fún gbogbo ẹni tó wá tútú bá, jàmá, oore rẹ̀, Ọlọ́run ó máa ṣàlékún ládàá rẹ̀, yóò máa ṣàlékún oore rẹ̀ ẹ́ àti àwọn ẹ̀san tó péye péye lórí rẹ̀ àti àwọn ọmọ tó bí àti gbogbo àrọ́mọdọ́mọ rẹ̀, ó rí pé gbádùn lẹ́mọ̀ wà.
مصدر السعادة والراحة.
Ó tún wá jẹ́ oríire, ìṣílẹ̀kùn oríire, ìṣílẹ̀kùn ọlá, ìṣílẹ̀kùn àṣeyọrí náà ni ìwà tútú bá jẹ́. Ọlọ́run ọlá Muhammadu ní kò wò má wá lára.
Kó o máa wá
Má wò wá wá, má wọ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀.
Ó pọ̀ pípọ̀.
Ọlá Muhammad ní kò wò má wá lára.
Allah ọlá Muhammadu ní Kò mọ́ wá láha.
Àmín.
Ọlá Muhammadu ní kò mọ́ wá láha.
Ọlọ́run máa wo wá wá, máa wọ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀. Máa wo wá wá, máa wọ ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa pọ̀ pípọ̀.
Ọlá Muhammadu ní kò mọ́ wá láha.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك.
آمين.
سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله.